If truly you love to smell attractive, with so much confidence every day, Genesis Luxury Perfume is all you need. For long-lasting fragrance of luxury with a touch of spirituality, bringing you favor, open doors, and increased advancement in life. Let your choice.
Olúwa, fa àwọn ọ̀tá mi lé àwọn ọ̀tá wọn lọ́wọ́.
Lord, give to my enemies to the hand of their same enemies.
Kí wọ́n lè jẹ́ kí n rójú ráyè tèmi.
So I will be satisfied in all I do.
Olúwa, fa àwọn ọ̀tá mi lé àwọn ọ̀tá wọn lọ́wọ́.
Oh Lord, Give to the hand of my enemies to their enemies.
Kí wọ́n lè jẹ́ kí n rójú ráyè tèmi.
So I will be satisfied in all I do.
Olúwa, fa àwọn tó ń ni mí lára lé àwọn tó máa ní wọ́n lára lọ́wọ́.
Lord, those that trouble me, give them to the hand of their troublers.
Kí wọ́n lè jẹ́ kí n ráyè tèmi. Àdúrà.